Ẹ ṣeun gan o, ẹ káàsán àbí ẹ káàárọ̀ ní, it depends on ibi tí ẹ bá wà ní gbogbo àgbáyé. Okay, so èní yìí mo fẹ́ describe bó ṣe máa ń bá ṣe máa ń describe bá ṣe máa ń diagnose àwọn èèyàn ní mental health. That is àwọn tó ní problem díẹ̀ pẹ̀lú orí. Okay, so in general, in real life, if we have to think about it, kò sẹ́ni tí kò ní problem pẹ̀lú orí. Okay, it's just the gravity, it's the weight that makes the difference. So at this point, a máa ṣe nǹkan tó ń pè ní diagnosis drill. That means pé màá ju ìbéèrè sí yín, màá wá jẹ́ kẹ́ ẹ gbé jáde ní kẹ́ ẹ gbé èsì jáde, bí a kẹ́ ẹ pause video, kẹ́ ẹ wá gbé èsì jáde. So bipolar disorder, okay, first of all, bipolar. Tá bá kọ́kọ́ fi ojú wo èdè tán kọ sí èdè Gẹ̀ẹ́sì yìí, bi ó mean nǹkan méjì. Polar ó mean bí i poles, ó pín sí ọ̀nà méjì. So jẹ́ ká rí bẹ́ẹ̀ yẹn, ká wá sọ pé okay, àwọn míì wà, ìṣesí wọn, ó máa gbà míì, ó máa ń lọ òkè, ìgbà míì wà tó máa wá sísàlẹ̀, okay. So a máa fi àwòrán júwe ọ̀rọ̀ yìí fún wa kó lè yé wa, because eléyìí ó máa ń ṣòro yé wa ńgbà míì, ó ṣòro àti kàn kàwé kí èèyàn kan sọ pé èèyàn fẹ́ fòwe kọ. So jẹ́ ká fi àwòrán ká fi ṣètò ẹ̀, okay. So àwòrán yìí, àwọn ìlà kan lọ sí òkè, àwọn ìlà kan wá sí ìsàlẹ̀, okay. So àwọn ìlà tó wá lọ sí òkè yẹn, wọ́n sọ pé okay o, ìyẹn mean pé a ní foundation first of all fún normal mood. Nǹkan tó ń pè ní euthymic nìyẹn. Ní èdè òyìnbó, euthymic la máa ń pè ní èdè òyìnbó. That means pé mood yẹn ó normal o. Kò sí pé mood wọn ń lọ òkè ní Monday o, ó ń wálẹ̀ ní Friday o, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Ó kò ṣá straight ṣáá ni. Ní gbogbo àgbáyé yìí, kò sí mood èèyàn tó rí báyìí, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí mood èèyàn tó rí báyìí. So kò sí ní nínú ayé, nǹkan kan máa gbé mood wa lọ sókè, nǹkan kan tún máa gbé mood wa wá sísàlẹ̀, okay. Now, nǹkan tá a máa fún wa pè ní àrùn ọpọlọ lélẹ̀. Tí mood wa tó bá wá lọ sí òkè yẹn, tá wá lè tí ò wá wá sísàlẹ̀ mọ́, ìyẹn gangan ni àrùn ọpọlọ. Ṣó yé yín nǹkan tí mò ń sọ? Tó wá lọ sókè fún bí ọjọ́ 7, sorry, kì í ṣe ọdún, tó lọ sókè fún bí ọjọ́ 7, kò wá wá sísàlẹ̀ mọ́, that there is a problem here that we need to deal with. Àbí kí mood wa kó wá lọ sí ìsàlẹ̀, ká má wá lè gbé sí òkè, ká má wá lọ gbé sí àárín mọ́, ìyẹn gan is a problem. Especially kó wà nísàlẹ̀ fún bí ọ̀sẹ̀ 2, 2 weeks, that is the problem. So now, kí wá ní solution gbà yẹn? Since tó yẹ pé a ní ability láti fara wa padà wá sí àárín mọ́, ó dẹ̀ ti ń pé ọjọ́ 7, okay, ìyẹn la máa ń pè ní manic episode. Ìyẹn la máa ń pè ní wérewère. Mi ò pè ní wèrè o, mo kàn sọ pé wérewère. I don't know how to really interpret mania in Yoruba, but you understand what I'm trying to say. Bí kán máa ṣe nǹkan, bí kán máa lọ club, kán lọ máa mutí, kán lọ máa báyàn sùn kiri, kán lọ máa ṣe àwọn ìwà tí kò tọ́ àtàwọn nǹkan tó lè pààyàn run. Ṣó yé yín? Àwọn nǹkan tó máa ṣe nìyẹn fún lẹ́yìn ọjọ́ 7 tó máa ń wà báyìí, ìṣòro ńlá ni, a gbọdọ̀ wá nǹkan ṣe sí i. So kí ni nǹkan tá a máa ń wá ṣe sí nígbà yẹn? A máa wá àwọn tó máa ń tọ́jú ọpọlọ yẹn, bí àwọn mental health provider. Wọ́n máa wá bá wa fa ẹni wá sí padà sí àárín through two means. It's either kan fún ẹni yẹn ní òògùn, a dẹ̀ ní oríṣiríṣi òògùn tá a máa ń fún wọn. A máa cover ẹ̀ náà ní lórí ètò yìí náà at some point tí máa mọ ìtumọ̀ bí màá ṣe interpret àwọn òògùn yẹn sí Yorùbá. But wọ́n máa fún wọn ní òògùn tá a fà wọ́n málẹ̀, tá a calm wọn down díẹ̀. Àbí kán fún wọn ní, àbí ká fi ọ̀rọ̀ fà wọ́n wálẹ̀ pé okay o, ìyẹn náà ń pè ní psychotherapy. Psychotherapy yẹn náà ń pè ní talk therapy. A máa wá sọ ọ̀rọ̀ fún wọn, dọ́bí pé wọ́n máa wá calm back down. So ultimately in life, àárín yẹn gangan ni gbogbo wọn fẹ́ wà. But kò sẹ́ni tó permanent láàárín yẹn. Okay. So your next question may be, okay, kí ló máa gbé wa dé òkè? Kí ló máa ń fa àwọn èèyàn lọ sí òkè gan-an pàápàá? Òkè tá a fẹ́ wà for more than 7 days yìí, kí ló máa ń fa àwọn èèyàn lọ síbẹ̀? Okay, nǹkan tó máa ń fa àwọn èèyàn lọ síbẹ̀ ni pé bí kíyàn ṣe ìgbéyàwó, kínú yàn dùn, ó lè wà lókè. Okay. Àbí kíyàn win jackpot, ó lè wà lókè. Àbí kíyàn ṣẹ̀ṣẹ̀ bímọ, inú yàn máa dùn pé okay, Ọlọ́run ṣe tó rù mí tí ó sọ mí o, inú yàn máa dùn. But tí inú yàn bá ń dùn fún ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún, ọjọ́ kẹfà, ọjọ́ kẹfà àbọ̀, tó bá fi lè pé ọjọ́ 7, tẹ́lẹ̀ ṣe ń jubilate, ṣe ń excited, nǹkan míì lò, nǹkan míì wà nídìí ẹ̀ o, nǹkan míì wà nídìí ẹ̀. Tó tún wá lọ kọjá ọjọ́ 7, ah, ẹ jẹ́ á wá nǹkan tá a máa ṣe sí i. Ìyẹn kò tọ́, ìyẹn kì í ṣe nǹkan tó normal mọ́. Okay. So mo kàn fi yẹn ṣe example ni o. Mo kàn fi yẹn ṣe example ni, but anything ló lè gbéyàn dé òkè ń bí báyìí. So I'm not saying it's not a normal thing to be there. Some terrible life situation too may trigger it and put us all up here. Now, that's enough of mania. Let's now go ahead and talk about depression. Depression Ìyẹn ni pé kí èèyàn sọ pé èèyàn wà nínú ihò, okay, èèyàn wà nínú kòtò, èèyàn wà nínú kòtò, èèyàn wá lè fara ẹ̀ jáde. Ẹ gbé tì, ẹ gbé ẹ̀mí tì, ẹ ṣáà rí energy yẹn, kò sí okun ara láti ẹ̀ ti sọ pé kò dẹ̀ rẹ̀ yín o. Ẹ ṣì ń sọ̀rọ̀ o, ẹ ṣì ń ṣe nǹkan tó yẹ kí ẹ ṣe díẹ̀díẹ̀, but ẹ mọ̀ pé energy yẹn ṣáà ti tán lára ṣá. Ìyẹn náà ń pè ní depression. But wá ní oríṣiríṣi depression. Major depression yẹn náà wà lára ìkan nínú àwọn depression. Oríṣi mẹ́rin depression ló common, but major depression yìí òun wá major. Ṣó yé yín? Ẹlòmíì máa wà nínú kòtò yìí fún ọ̀sẹ̀ 2, wọn ò ní lè jáde ńbẹ̀. Tó bá fi lè ti kọjá ọ̀sẹ̀ 2, kò sí ni a máa fún ní orúkọ. Ìyẹn la máa fi pè ní major depressive disorder, because ó tún ní àwọn nǹkan kan tá a tún máa ń wò tá a fi máa ń pè é. Yàtọ̀ fún pé wọ́n wà nínú kòtò yìí fún ọ̀sẹ̀ 2, kí náà ń go through nínú kòtò yìí, ìyẹn náà tún matter. Ìyẹn là ń pè ní SIGECAPS. You wọ́n pé, okay, wọ́n tún ní SIGECAPS o, Kẹ́hìndé. Okay, yes, I know, I'm not making it up. And all these diagnosis too, I'm not making it up. These are real things that happen to us as human beings. So SIGECAPS ni pé, okay, àìsùn, àbí kíyàn máa ṣàìsàn, àbí kíyàn tiẹ̀ máa sùn jù gan pàápàá, àbí kíyàn máa feel terrible, kíyàn máa feel bad, kíyàn máa ní guilt nínú, àbí kíyàn tiẹ̀ máa ní ara, okun ara láti ẹ̀ ti sọ pé èèyàn fẹ́ fà, èèyàn fẹ́ gbìn, èèyàn fẹ́ jìn, èèyàn fẹ́ tì í, ò ní energy at all. Ṣó yé yín? And so on and so forth. Nǹkan tó ń pè ní SIGECAPS nìyẹn. Tó bá dijọ́ mi, máa wá àwọn túmọ̀ Yorùbá yìí sílẹ̀, máa pè ó gbẹ in accordance to, you know, to formulate to in accordance to this mnemonic. But ṣó ti yé yín sìn? So ìkan mood state ló wà ní méjì ló wà nílé ayé. Ìkan, a wà lókè, orí wa ń tan ọ̀run. Ìkejì, a wà nínú kòtò pátápátápátá, bottomless pit. A kàn ṣá wà nínú kòtò yẹn, à lè fara wa jáde. Ìyẹn náà ń pè ní depression. Àṣé yẹn yé yín sìn ṣá? Okay, so now, téèyàn bá wá lè fara ẹ̀ jáde níbi depression yìí, kí la wá fẹ́ ṣe sí? Solution wà. At least téèyàn bá lè fara ẹ̀ jáde, oògùn máa fàyàn jáde, á wá gbéyàn padà sáàárín ibi tá a wà, tá a pè ní euthymic state yìí, àbí kán fi ọ̀rọ̀ fà wá jáde. Ọ̀rọ̀ yẹn la wá ń pè ní psychotherapy. Psychotherapy kì í ṣe ọ̀rọ̀ lásán o, treatment ni o. Mo mọ̀ pé ní Áfríkà kò yé wa ń bẹ̀, nǹkan ọ̀pọ̀lọpọ̀ ò yé wa ń bẹ̀. Many people ló ti kú kú tí kò yẹ kán kú. Many people ló ti jìyà tí kò yẹ kán jẹ torí pé wọ́n ní mood state méjèèjì yìí. These are the most common two mood states, but many people kò yé wọn, kò yé wọn. Ó ní mo ṣe fẹ́ fi là yé wa kó lè yé wa so that àní máa jìyà lásán. Ṣó yé wa ń sìn? Alright, so now ìyẹn náà máa fi fà wá sáàrin bíbá yìí. Nǹkan méjì yẹn ìsádà oògùn o àbí ẹnu. Ẹnu tí mò ń sọ yẹn là ń pè ní psychotherapy ní èdè Gẹ̀ẹ́sì. Now, tààrin ìyẹn là ń pè ní hypomania. Tààrin yìí, kind of hypomanic state ló wà lórí láyé. Hypomania yìí, eléyìí ẹni yìí mọṣẹ́ ṣe dáadáa. Ṣó yé yín? Ṣé òtẹ̀ kì í sú wọn? Wọ́n á faṣẹ́ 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 faṣẹ́, wọ́n á tún bá, wọ́n á ṣiṣẹ́ tí wọ́n á ṣiṣẹ́ títí yín mọ́. Ṣó yé yín nǹkan tí mò ń sọ? So it's a good thing, it's a good place to be. At least wọn ò ṣáà ṣe mọ̀nàmọ́ná bí àwọn tó wà ní manic episode, but àwọn náà ti ń súnmọ́ mania díẹ̀díẹ̀. So ṣó yé yín nǹkan tí mò ń sọ sìn? So àwọn náà ti ń sún bọ̀, wọn ò ṣe mania o, wọ́n kàn wá hypo, below it, abẹ́ rẹ̀ náà wà. So torí pé wọ́n wà lábẹ́ rẹ̀, kò sí gbogbo wà mọ̀nàmọ́ná pé wọ́n ń báyọ̀ sùn kiri ní club, wọ́n ń ṣe wọ́n ń dance around the pole, wọ́n ń mutí kiri club, wọ́n ń ṣe ìranù kẹ́, kò sí yẹn ń bẹ̀. But wọ́n ti ń wo àwọn ìwà kan tó ti ń fún wa ní sign pé, "Hey, watch out o, this one is about to get off the leash o." Ṣó yé yín ní nǹkan tí mò ń sọ? So that's hypomania. Hypomania is not even bad. So hypomania yìí, a lè bá wọn gbé, a lè bá wọn ṣiṣẹ́, kò sí wọn, kò sí ìwà mọ̀nàmọ́ná lára wọn. Bọ̀ ṣé láwọn manic episode yìí, àwọn ìṣòro bá gbé o. Yàtọ̀ fún pé bí bá gbé kẹ́yọ̀ kan mò ń sọ, kéèyàn máa báyọ̀ tó mutí, tá mutí lọ́sàn-án lálẹ́, tá lọ báyọ̀ sùn kiri, tá lọ bájá sùn ní club, tá lọ bá, kò easy. So some people really go through this in real life and they need help. They don't need our judgment. Wọ́n need pé ká fi, ká help wọn. And I get it too. Àwọn tó ń gbà mọ́ra náà kò easy fún wọn. So mi ì lè judge àwọn tí ó ní family tó ń struggle pẹ̀lú irú nǹkan báyìí. Alright? Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa cyclothymia. Èyí táwọn ń pè ní cyclothymia yẹn, ìyẹn kàn máa ń go like a cycle náà ni. Wọ́n á fìgbà díẹ̀ ṣe, wọ́n á fìgbà díẹ̀ mood, wọ́n á fìgbà díẹ̀ lọ sókè. Wọn ò tí ì ní dé manic episode o, wọ́n á tún reverse back down, wọ́n á tún wá depressed díẹ̀, wọ́n á tún go back up, wọ́n á tún wá depressed díẹ̀. So irú nǹkan báyìí ó ṣòro deal pẹ̀lú àwọn tó wà ní agbègbè wọn, àbáwọn gan fúnra wọn, ọ̀rọ̀ wọn ti sú wọn because wọn ò mọ nǹkan tó ń fà á, wọn ò dẹ̀ mọ bó ṣe fẹ́ ṣe ra wọn sí. So cyclothymia yẹn gan nínú profession wa, a kì í lè diagnose ẹ̀, ó tough because tá a bá rí èèyàn tó tún look mania báyìí, wọ́n tètè máa ń call ẹ̀, wọn ò kì í dúró kó dókè, wọ́n á kàn ní, "Okay, eléyìí look like this ni." So common diagnose kan kò common, kò common, but it exists.
The last one tí mo fẹ́ wá sọ ni pé bipolar 2 yẹn máa popular bí nǹkan mi o. Bipolar 2 yìí, okay, òun ní two phases. Phases méjì ló ní, meaning that what? Phase kan, wọ́n wà energetic, wọ́n ń ṣe dáadáa, wọ́n wà okay, wọn ò ṣáà dé mania. The second phase, wọ́n wá lọ ní major depression. Major depression is major o. Major depression is major o. Hey, major depression is major. Táwọn èèyàn ò ní lè wọṣọ, táwọn èèyàn máa, ẹlòmíì á dọ̀tí tó bá ní major depression. Àwọn èèyàn á lè máa judge wọn pọ́n dọ̀tí. In that case, if you have a family suffering from this, find a way to support them, not judge them. Even tẹ́ bá rí èèyàn tó ní mania yẹn náà, find a way to support them, not judge them. Listen, these are chemical imbalances and they are also structural imbalances. When somebody have a stroke, there is a way we take care of them. So when somebody have mental health issues as well, let us support them. And if you get so worn out, check them out and check them into a facility. Encourage them to go into a mental health facility. All right. And I've gotten responses from Africans before, but you know what? Mental health facility in Beomande Yomoleni, and it's true. I pray that this will improve over time. But I'm talking abroad now. Okay. Ẹ̀yin tẹ́ wà l'abroad, tẹ́ bá níyàn tó ń suffer from depression is real o, is real. Depression is real, mania is real. And don't forget, we don't call it depression until tó bá tó hit 2 weeks of these symptoms. Tẹ́ bá kàn ra wà depressed fún bí ọjọ́ kan, àbọ̀jọ́ 2, àbọ̀jọ́ 3, àbọ̀jọ́ 4, even àfún bí ọ̀sẹ̀, even bó jẹ́ ọ̀sẹ̀ kan gan is not that bad. But tó bá ti ń hit 2 weeks and more, who you need help from mental health providers like myself and others. Speaking here is Dr. Kehinde Elisha, founder of MP Certification Academy. To reach us, nurse to nurse coach at gmail.com. So the next thing we're going to move on to right now is now we're now going to try and attempt some case studies. A máa wá ṣe àwọn ìbéèrè kan tó a máa wá wò bóyá nǹkan tí mo ti kọ́ o, bóyá ó yé wa àbí kò yé wa. Tí ó bá wá yé wa, ẹ ṣáà rọra jù sínú comment yẹn. Ẹ dẹ̀ má gbàgbé àti subscribe sórí channel wa yìí, kẹ́ ẹ tẹ̀lé wa, because tí má good, it depend on the responses tí má gbà lórí eléyìí. And my goal is really to promote mental health education among Africans particularly or across the globe. So now, first case study sọ pé èèyàn tó jẹ́ ọmọ 30 years old woman kan, ó wá sínú emergency department. Ó wá bẹ̀rẹ̀ sí present pẹ̀lú feeling euphoric or racing thoughts, kò ṣá, ọkàn ẹ̀ kò papọ̀, èrò ọkàn ẹ̀ kò papọ̀, ṣá ṣá ń jump láti bí jump síbẹ̀ yẹn, kò lè sùn dáadáa, ó bẹ̀rẹ̀ sí ṣe àwọn impulsive behaviours bí ká sọ pé a lọ ń náwó nàkúnà, a lọ ń ṣe ìṣekúṣe níta, you know what I mean, pa sùn sùn bájá sùn, bẹ́ran sùn, bẹ́wúrẹ́ sùn, and then ó tún wá ń feel grandiose pé okay, mi àní mo lè rí Trump lọ́la tí n bá fẹ́ rí iṣẹ́, àní mo lè rí Biden lọ́la tí n bá fẹ́ rí iṣẹ́, àní mo lè rí Kamala lọ́la tí n bá fẹ́ rí iṣẹ́. Ó tún wá ń brag bẹ́ẹ̀ pé àlẹ́ mi mọ Ọlọ́run sẹ́, tí n bá nídìí Ọlọ́run sìn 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 máa pè é sẹ́. So those are grandiose thoughts of delusion, right? Inflated self esteem. Àní mo tó báyìí, àní mo tó báyìí, àní mo mì báyìí, mo tó báyìí sẹ́, àní mo nǹkan tí wọn ò tó wọ́n á pè mọ́ra wọn lára. That's what we call inflated self-esteem. So now, kí la fẹ́ fún ẹni yìí o? Kí la rò pé ó ń ṣe ẹni ní ọpọlọ? Ẹ dà sílẹ̀, ẹ kó sínú comment. Ẹ lè pause fídíò yìí, bọ́ a máa move on sí. So definitely, èèyàn tó ń ṣerú nǹkan báyìí o, wọ́n ní manic episode. Bipolar 1 manic episode là ń pè, bipolar 1 manic episode. Okay, irú nǹkan báyìí tó lè pa èèyàn run, gbogbo ẹ̀ náà ń ṣe. Ṣó yé yín? Wọn ò sùn dáadáa, ọkàn wọn ń yá sí yẹlẹ, ó já sí yẹlẹyẹlẹ, wọ́n náwó nàkúnà, wọ́n ń bá ajá sùn, wọ́n ń bá gbogbo èèyàn sùn. Wọ́n rò pé àwọn tó báyìí, àwọn ga báyìí, àwọn tó báyìí ṣe, àwọn tó ilé ṣe, wọn ò dẹ̀ tó nǹkan kan ṣe o. Bipolar 1 disorder là ń pè wọ́n. Alright, bipolar 1 disorder là ń pè wọ́n. Solution wà, kò nídìí kan máa struggle báyìí lọ láíláí. Solution wà fún ìyẹn. Ìyẹn a máa fi yẹn di ìgbà míì. Next question tá a máa tún ṣe ń sìn ni, a 40-year-old man presents to the clinic with a history of recurrent depressive episodes. Okay, sorry, 40-year-old ọkùnrin, ó wá sí clinic, okay, ó bẹ̀rẹ̀ sí ní depression.
Ó tún ní hypomania. So now, hypomanic tá a ti ṣàlàyé yẹn náà ni wọ́n ní energy, wọ́n wà very productive. Àwọn náà máa ń ṣiṣẹ́ tí wọ́n máa tún wá ṣiṣẹ́ oníṣẹ́ mọ́ ṣẹ́ tí wọ́n níbi tó wà energetic dé, but at least wọn ò dé manic episode. Ṣó yé yín ní nǹkan tí mò ń try àti sọ? Kì í ṣe nǹkan tó burú burú tó tó yẹn náà o, but at least it's a good thing to watch kán má lọ di mania mọ́ wa lọ́wọ́. Mania yẹn gangan ni emergency, mania yẹn gan la fẹ́. Ṣó yé yín? But kò experience a full blown manic episode rí. But ẹni yìí sẹ̀, wọ́n sọ pé ó ní emotional hypomania, ó wà productive, ó wà energetic, okay, kò ní manic episode, okay. Ẹ sọ sínú ìbéèrè, sínú column comment, kẹ́ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ rò lórí èsì yìí, èsì ìbéèrè eléyìí. All right. I think many, many of you are getting this right. So at this point, we're going to definitely know automatically that we are seeing things, two things here. We are seeing major bipolar 2 disorder here. Don't forget, bipolar 2 sọ pé ó ní pole méjì lọ́rùn. Pole méjì tó náà ní hypomanic episode and MDD, severe depressive symptoms mentioned by experience, the patient experiencing that concurrently, elevated mood, increased energy. Those are the things that we see with hypomanic states. All right. Now let's go ahead and take one more question here, and then we look forward to doing more of this. Wọ́n ní pé ọmọ 25 years old lẹ́ni yìí, òun tiẹ̀ mood ẹ̀ ó kàn ń lọ òkè, ó ń lọ ọlẹ̀, ó ń lọ òkè, ó ń lọ ọlẹ̀, just like any person in the world. But let's not forget, not everybody is having MDD. As long as téèyàn bá lè fara ẹ̀ wálẹ̀ látòkè yìí dáàrin padà, téèyàn bá lè fara ẹ̀ láti depression wá sókè padà, òkè, kò ní disorder o. But tíyàn bá ní ability, tíyàn wá ti wá dúró síbẹ̀ tó ti wá kọjá 2 weeks, ẹ dẹ̀ sì wá nínú pit, ẹ sì wá ń bẹ̀, ẹ lè gbéra yín jáde, ẹ lè gbéra yín jáde, ẹ need help nìyẹn kẹ. Ìyẹn náà ń pè ní MDD. So the mood fluctuations have been persistent for several years and have caused significant distress and impairment. Then she has never met criteria for MDD, hypomania, or manic. So ẹni yìí kàn go in cycle up and down, ó ń fluctuate, kí wọn kò fit criteria fún MDD torí kò make ẹ̀ dénú dump pátápátá, kò fit criteria fún hypomania because kò kí ń dúró síbẹ̀, kò fit criteria fún manic episode because kò kí ń dé òkè pátápátá. So guess what we're gonna call it? Type in the chat. We're gonna cyclothymic episode. This is cyclothymia, it's cycling. Cyclothymic episode, cyclothymic disorder. Wọ́n ṣà ń lọ òkè, wọ́n ń lọlẹ̀, wọ́n ṣà ń lọ òkè, wọ́n ń lọlẹ̀. Kò sí pàtó, a lè fọwọ́ tó nǹkan tó ń ṣe wọ́n. A ṣà mọ̀ pé ní Monday, Tuesday, òkè, mood wọn lọ òkè díẹ̀. Tí Wednesday, Thursday, Friday, mood wọn tún wálẹ̀ díẹ̀, á tún lọ òkè díẹ̀, á tún wálẹ̀ díẹ̀. Kò sí pé ijọ́ kan báyìí o, oṣù kan o, wọ́n fi inú wọn fi dùn, àbí oṣù kan o, inú wọn fi bàjẹ́. Ṣé rí i pé èèyàn bẹ́ẹ̀ máa ṣòro diagnose? Ìyẹn náà ń pè ní cyclothymic disorder. These things are real. These things are real. Do you have a family member suffering from mental health disorder? Do you have a little bit of this piece of knowledge? Don't take it personal. Don't take it lightly either, because people with major depressive disorder can potentially commit suicide. All right, so ìyẹn la ti fi ṣe òpin ti tèní yìí fún àrùn mental health tó máa ń ṣẹlẹ̀ sí human beings in general. So I hope you really enjoyed the session. I hope you really enjoyed the breakdown. I hope you understand it. If you may it be that you're taking exam or you stumble on me because you have a family member going through this. I really, really hope this makes some sense. If you want to learn more, visit us www.npcertificationacademy.com or subscribe to our channel to see more that is yet to unfold. Have a wonderful day. Dr. Kehinde Elisha speaking here. Thank you.